Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A dá ọpẹ́ fún Ọlọ́run, a dẹ̀ tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Gbogbo àwọn tí wọ́n ti lọ pátá nínú àwọn àfáà, àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run dákun bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wọn lápapọ̀. Gbogbo àwọn tó kù láyé lónìí pátá nínú àwọn àfáà wa, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run dákun bá wa ṣe fún wọn. Ọlá la ilaha illallah, ala Muhammadu Rasulullah. Naam, alhamdulillah. Ní èní, a máa lọ síbi àkọlé tó já sí wípé púpọ̀ nú àwọn èèyàn láyé náà la kó sínú ẹ̀. Òun náà ni marriage, ìgbéyàwó. Ìgbéyàwó. Béèyàn bá bímọ, bójọ́kùnrin yóò bẹ Ọlọ́run kó fáya gidi, tó bá jóbìnrin á bẹ Ọlọ́run kó lọ́kọ rí. Ibi ìgbéyàwó yìí, ibẹ̀ náà la wà lọ lónìí. A máa wá wo àwọn ojúṣe ọkọ nínú ilé, responsibility ọkọ nínú ilé, ìjẹ́ ọkọ nínú ilé, àwọn ojúṣe wa tàbí ń jọkọ gangan nínú ilé. Bọ́mọkùnrin bá jí lówùúrọ̀ ọjọ́ ẹ̀ láyé, tó ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tó ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tó bá tásìkò tó yẹ kó ní aya, yóò láya. Làwọn àgbàlagbà wọ́n fi ní bọ́mọdé bá tó lọ́kọ, wọ́n ní ẹ jẹ́ á fún lọ́kọ. Bọ́ bá tó ládàá, wọ́n ní ẹ jẹ́ á fún ládàá. Ànábì wa Muhammad, Ànábì wa Muhammad, Ànábì ní ya ma'ashara shabab, man istata'a minkumul ba'ata falyatazawwaj, fa innahu agaddu lil basar wa ahsanu lil farj, fa in lam tastati' fa alayhi bis-sawm. Ànábì wa Muhammad, Ànábì náà bá wa sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin ọ̀dọ́ tó ṣẹ̀ ń bọ̀. Ànábì ní gbogbo ọkùnrin tó bá já sí pé ńgbà tí ń bọ̀ láàárọ̀ ọjọ́ ẹ̀, ó ti tó àsìkò tó yẹ kó gbéyàwó sílé, tó yẹ kó níyàwó, tágbára rẹ̀ ti ká, gbogbo ohun tá a fi ń ṣọkọ obìnrin nínú ilé etí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ànábì ní falyatazawwaj. Ànábì ní kó lọ fẹ́yàwó. Ló fi já sí wípé ká fẹ́yàwó, gbogbo èèyàn pátá náà ni wọ́n fara mọ́ bẹ́ẹ̀. Ànábì bí a bá wá fẹ́yàwó, ìfẹ́yàwó yìí ń máa ń ṣe ohun tó pọ̀ dáadáa nígbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Bí èèyàn bá níyàwó ńlé, agaddu lil basar, Ànábì ní yóò ka ojú èèyàn kúò níbi wòyíwòyí ń ta, bó rí lè yí mímú mọ́lẹ̀, bó rí tọ̀hún mímú mọ́lẹ̀. Bó bá ti níyàwó ńlé, èyí ò ní yóò ka kúò ńbẹ̀, yóò dínkù. Wa ahsanu lil farj. Ànábì wa Muhammad, Ànábì wa ní fa in lam tastati', gbogbo ẹni bá wá ríra rẹ̀ pé lóòótọ́ àsìkò tó tó yẹ kóhun ó níyàwó, tó yẹ kóhun ó lọ́kọ, kóhun ó ládàá bí wọ́n ti máa ń wí, àmọ́ agbára àti fi ṣọkọ ìyàwó nulé kò sí lọ́wọ́ irú èèyàn bẹ́ẹ̀. Ànábì wa Muhammad, Ànábì ní fa alayhi bis-sawm. Ànábì ní kónítọ̀hún máa gbààwẹ̀, kó máa gbààwẹ̀. Tó bá ti ń gbààwẹ̀ ní, èyí ni yóò máa kájú ẹ̀ kúrò níbi àwọn nǹkan míì, àwọn nǹkan míì tó lè mú kọlu òfin tọlọ́hun. Náà bí èèyàn bá wá ti wá tásìkò tó yẹ kó níyàwó nulé, tó bá ti wá ní, iṣẹ́ ti wá bẹ̀rẹ̀ fọmọkùnrin. Bó bá ti níyàwó, iṣẹ́ ti bẹ̀rẹ̀ fọmọkùnrin. Torí láyé lónìí, ọkọ ló pọ̀ ń ta, ọkọ ọkùnrin wọ́n pọ̀ ń ta tó fẹ́ fẹ́yàwó. Àmọ́ ẹbí wọ́n léèrè, ṣé wọ́n ti ṣe tán láti ṣe ojúṣe ọkọ nínú ilé fáwọn ìyàwó wọn? Responsibility ìjẹ́ ọkọ nínú ilé, nǹkan tó tóbi fá, nǹkan tó tóbi ni, tó já sí pé gbogbo ọkùnrin pátá tó bá ń gbàdúrà kóhun náà lẹ́yìn ire, tó fẹ́ kó dọjọ́ ọ̀la kóhun di bàbá, kó rọ́mọ, kó rọ́mọ ọmọ, kí wọ́n rọ̀gbà yí ká, Kínú rẹ̀ máa dùn. Àtilẹ̀ tó ti fẹ́yàwó nì náà ni ó ti máa pèsè rẹ̀ kalẹ̀. Àtilẹ̀ nì náà ni ó ti máa pèsè rẹ̀ kalẹ̀. Responsibility ìjẹ́ ọkọ nínú ilé ó pọ̀ tí lànà ẹ̀sìn tó gbé kalẹ̀ fún wa táwa náà mọ̀ ó pọ̀. Àmọ́ lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, a máa mú díẹ̀ wá, a máa mú díẹ̀ wá nínú àwọn ojúṣe ọkọ nínú ilé. Àkọ́kọ́ ń bẹ̀, gbogbo ọkùnrin bọ́lọ́n bá ti kẹ́ tó lòun fẹ́ fẹ́yàwó, àkọ́kọ́ nínú ojúṣe rẹ̀ tó ṣíwájú, òun náà ni ẹrù orí ọmọ tó fẹ́ fẹ́. Ẹrù orí ọmọ tó fẹ́ fẹ́. A kì í fẹ́yàwó bí ewúrẹ́ pakọ̀ bọ́ títì, arọ́ ọmọ kan tó da, a sì bára wa sọ̀rọ̀, ó sì gbà. Ó dalẹ́, ó dalẹ́ ọjọ́ kejì, ọmọ bá kó dé. Bẹ́ẹ̀ kọ́, ẹ̀sìn ò gbà láyè bẹ́ẹ̀, àṣà wa ò gbà láyè bẹ́ẹ̀ ká fẹ́yàwó bẹ́ẹ̀. A máa ń fẹ́yàwó pẹ̀lú ẹrù orí ẹ̀ ni. Àkọ́kọ́ responsibility ńlá nu téèyàn gbọ́dọ̀ mójútó, tí gbogbo ọkùnrin gbọ́dọ̀ mójútó lórí ìyàwó ẹ̀. Ọmọ tí ń bẹ lọ́dọ̀ rẹ, ọmọ tí ń bẹ nulé rẹ, tó ń ṣàbíamọ fún ọ, tó pè níyàwó rẹ, ṣó o ti san ẹrù orí ẹ̀? O ti yọjú sí bàbá ẹ̀? Ṣó o ti mọ̀ ẹ̀yà ẹ̀? O ti mọ̀ mọ̀lẹ́bí ẹ̀? Kí ló fẹ́ gbà? Kí lágbára rẹ gbé? Ṣó o ti fún wọn? Wọ́n ti so yín pọ̀, o ti fún wọn lówó orí ẹ̀? Àwọn kìíní yìí ṣe pàtàkì. Àkọ́kọ́ nìyẹn tó yá sí pé kò ṣe é yọ kúrò ńbẹ̀. Ẹrù orí ìyàwó tá a fẹ́ fẹ́, a ní láti san. Àwọn mọ̀lẹ́bí tiwa kọ́ lọ mọ mọ̀lẹ́bí tiwọn, kí wọ́n dì kan náà. Ẹni báyìí ló fọ́mọ wa, ẹni báyìí lọ́kọ ọmọ wa. Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ wọ́n tó jọ́kọ ọmọ wọn, kò ì san ẹrù orí ẹ̀. Ìyẹn jẹ́ àkọ́kọ́ nínú àwọn responsibility fún gbogbo ẹni bá níyàwó ńlé àbí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ níyàwó ńlé. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn responsibility fọ́kọ, ó ti wá sanwó orí ẹ̀, ọmọ yìí ti ń bẹ lọ́dọ̀ rẹ̀, ẹ ti jọ ń gbé lọ́kọ láya. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ni kéèyàn máa náwó fóbìnrin dáadáa, máa náwó fóbìnrin. Iṣẹ́ tó gbà pé oníyàwó ńlé, iṣẹ́ ló gbà ó, kékeré kọ́ ó. Ayé wa dáyé lónìí, ó wá di wípé ká mú ní 50-50. Bẹ́mi bá ti ń sanwó ilé, ìwọ máa sanwó ilé ìwé àwọn ọmọ. Kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. 50-50 kọ́, gbogbo bùkátà òun ní pátá ọrùn rẹ ló wà. Gbogbo bùkátà òun ní pátá ọwọ́ rẹ ní ń bẹ. Jíjẹ rẹ̀ ìwọ ló máa gbọ́, mímu rẹ̀ ìwọ ló máa gbọ́, wíwọṣọ rẹ̀ ìwọ ló máa gbọ́. Tọ́lọ́ fi sọ fún Ànábì wa Muhammad wípé walahunna alaykum rizquhunna wa kiswatuhunna bil ma'ruf. Ọlọ́run ní jíjẹ wọn ọrùn yín ní ń bẹ, mímu wọn ọrùn yín ní ń bẹ, wọ́n fẹ́ waṣọ sára ní ọrùn yín ní ń bẹ. Báwo ló ti máa níyàwó nulẹ̀ tó máa ní kóun náà máa gbé ń bẹ? O ò mọ bó ti ń jẹ, o ò mọ bó ti ń mu, o ò béèrè báwo ló ti ń dán, báwo ló ti ń manage ìgbésí ayé ẹ̀. Ó sì níwọ̀ ọkọ rẹ̀ nulẹ̀, ó sì fẹ́ pàṣẹ káṣẹ rẹ̀ ó múlẹ̀. Báwo ni ó ti múlẹ̀? Báwo làṣẹ rẹ̀ ó ti múlẹ̀? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ọwọ́ rẹ̀ ní bẹ̀. Ó kàn lè máa wálé lálẹ́ kó máa lọ láàárọ̀, òfin kankan lẹ́nu ilé, ó tún máa demand pé o fẹ́ jẹ, pé o fẹ́ mu lọ́wọ́ obìnrin. Gbogbo responsibility tìyẹ tó jọ́kùnrin, ó ti kó lọ́wọ́, ó ti kó fún ìyàwó rẹ̀, ó ti ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìyàwó náà wá gba kámú ìpè tọ́ ṣọkọ lélẹ́yìí àbọ́kọ́, ó ti gbà fọ́lọ́hun. Ọ̀pọ̀ nú wọn, wọ́n ti gbà fọ́lọ́hun, wọ́n gbà pé Ọlọ́run ó di fáwọn lára ọmọ. Ṣé bẹ́ẹ̀ ló wá dání? Ọ̀pọ̀ ọkùnrin láyé kẹ́dẹ̀rin lónìí, bàbá sáà kárí ni òun ni wọ́n ṣe ń ta. Kí láǹfààní owó tó ń ná ta tẹ́bí pa àwọn ìyàwó rẹ̀ nulẹ̀? A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin viewers wa pátá tẹ́ ń fàsìkò lẹ̀ tẹ́ ẹ̀ ń wò wá. Ẹnìkọ̀ọ̀kan yín náà, Ọlọ́run ní dá yín láàmú láéláé. Ọ̀là la ilaha illallah. Channel wa yìí, ẹ máa bá wa subscribe lé lórí, ẹ máa bá wa like ẹ̀. Bákan náà, gbogbo àwọn others pages wa ta ní bí Instagram and wa Facebook wa ní, TikTok wa ní, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa bá wa follow ẹ̀, kẹ́ máa bá wa share rẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa náà, gbogbo ohun táwa náà ń fẹ́ lóore, Ọlọ́run máa ṣe fún wa. Ọ̀là la ilaha illallah, ọ̀là la hawla wala quwwata illa billahi aliyyil azim. Àmín.